Hello guys, welcome to my YouTube channel. In today's video, the popular Nollywood star actor, Kolawole Ayeyemi was seen on many different locations doing what he enjoys doing best. Have you seen any of these movies? Drop your comment in the comment section down below. Please make sure you watch the video till the end.
Torí ọjọ́ kọjọ́ tí bá ti ń jí tí mi bá ti make ẹ̀, màmá pa ẹ̀ ń gbé ní òde lè fi mí lẹ̀, wàá fi mí lẹ̀, wàá sọ pé fẹ́ lọ fẹ́ lómi àwọn.
Ọ̀nà wọn mi wọ́n tún kọ́ mi.
Bébì, ó yẹ ti dàrú.
Mo mọ̀ tí iṣẹ́ dáràn. Mo mọ̀ tí gidi máa ń dáràn. Lẹ́nu pé mo ṣe gidi máa ń lẹ́wọ̀n gbọ́ mi létí. Ayé mi mọ̀ ta.
Dákun torí Ọlọ́run, sídìí aya mi, sórí gbogbo nǹkan tí mò ń ṣe yìí náà lọ́yọ̀ kan bá lè wà lásán tí n bá jẹ́wọ́ gbogbo ìtàn yóò yí padà ní.
If you enjoy the video you just watched, please like, subscribe for more. Feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.